Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dòde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adúró fọ́tilé.
Alákàndá mo
Òtítà lé mo tún wọ̀lúwọ́, ọmọ ẹrẹ́rù mọ́ sọ.
wọ̀lú.
Àìrẹ̀ yín ni ọmọ yẹko yẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò yẹdò.
Wá.
Èyí tó ń fún pin bí ẹ̀gbọ́n òwò nìyí, ọmọ yẹnu yẹnu. Àlàkàndá ọ̀rọ̀ mo dóde o.
Alákàndá ọ̀rọ̀ mo
Alákàndá mo mọ̀ dé.
dòde o. Alákàndá mo mọ̀ dé.
Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa ń bọ̀ o, àlóyè kájọ gbádùn àkàndá o.
Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa ń bọ̀ o. Àlóyá kájọ gbádùn àkàndá o.
Àkàndá bójú bá ti pàkọ́ iwájú orí òní yìí mọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Alákàndá.
Akú sinmi òpin ọ̀sẹ̀, akú sinmi òpin ọ̀sẹ̀. Òní náà lọ̀sẹ̀ parí àbí òní lọ̀sẹ̀ bẹ̀rẹ̀? Ọ̀la lọ́jọ́ ajé Monday.
Mi mọ̀ dé.
Bá a bá ti bọ́ bá ti ń dọ̀la, gbogbo alájẹ ajé lérè, ajé òní jẹ wá lérè. Ìdáwọ́lé wa lọ́la kó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere nú ọ̀sẹ̀ tuntun.
Alákàndá mi wọ̀
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó tún mú ẹ̀mí rí ẹ̀mí.
Wá. Alákàndá ọ̀rọ̀ mo dòde o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dà wá sí dóní, tó jẹ́ kẹ́mi, tó jẹ́ kẹ́mi tún ẹ̀mí rí. Ògo forúkọ rẹ̀. A dúpẹ́ o bàbá, a dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí wá sí dòní dòní o, tó jẹ́ kẹ́mi tún ẹ̀mí rí. Ògo, ògo fún ògo, ògo fún ògo, ògo fún orúkọ rẹ̀.
Alákàndá mi mọ̀ dé.
Wẹ́ẹ̀lì àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, láì dènà pẹ́nu, láì fàsìkò ṣòfò, láì pa àkókò lọ́bọ̀lọ̀, láì ṣẹ̀ṣẹ̀ máa wá òpó kiri ilé olóró.
Daddy, mummy,
Ẹ ti gbọ́ ohun tí mo fẹ́ sọ, ẹ ti gbọ́ ohun tí mo fi title program mi tòní.
Sister.
The leadership guard of broken, the Yorùbá leadership guard broken. Akèǹgbè, akèǹgbè aṣíwájú, akèǹgbè darí orílẹ̀-èdè Yorùbá ti fọ́, omi inú rẹ̀ sì ti ń dànù yẹ́lẹyẹ̀lẹ.
Ó yá kájọ
Tẹ́lẹ̀ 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 rí, ẹnu wa òkú sójú ọ̀nà kan, apín yẹ́lẹyẹ̀lẹ ni. Àwọn kan ní Yorùbá nation lọ́kàn o, àwọn kan ní restructuring lọ́kàn o, àwọn kan ní Yorùbá president lọ́kàn o, àwọn kan ní Ìgbò president náà lọ́kàn, àwọn kan ò tiẹ̀ rán èèyàn kankan. Ilé ìtọ́ba kan náà lọ́kàn, ntọ́ba dé ló dé. Ẹ̀ bá tiẹ̀ sọ pé kankan ọ̀kan mọ́, wàhálà ilé ayé tí ń nù.
Gbádùn àkàndá o.
Èmi àkàndá ni mo máa ń sọ̀rọ̀ mi náà sì ni wípé aláǹgbá tí ń bẹ létí àmọ̀, nǹkan mẹ́ta ni ó fi ṣòfò. Bálàǹgbá bá kú, àmọ́ á fọ́ omi àmọ́ ó ṣòfò. Bálàǹgbá bá sì tún lọ, àmọ́ á fọ́ omi àmọ́ ó ṣòfò. Èwo ni fàákájà? Kí ló dé tá ń fà á mọ́ra wa lọ́wọ́? Bọ́lá Ahmed Tinubu lọ ìlú Àkúrẹ́, ètò ìṣàkóso ẹgbẹ́ Afẹ́nifẹ́re sì fọ́nká lójú ẹsẹ̀. I am truly a philosopher. I am a prophet. Kò wá kàn mí bọ́yẹ gbà mí gbọ́ àbẹ́ gbà mí gbọ́, bọ́yẹ rí túmọ̀ nù tí mò ń sọ. Upcoming generation padà rí wọ́n padà wá yìn mí. Mo ti sọ síwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ń lo kò parun.
Ẹnu mi àgò, ẹnu mi àsẹ́ni. Ìgbà tí mo sọ fún yín nípa ọ̀rọ̀ Yorùbá Nation pé ó ti forí sánpọ́n náà ní oríṣiríṣi rúdurùdurùdurùdú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ńbẹ̀. Kì í ṣe tìkà ni mo fi sọ, ojú àfojúsùn ni àwo nǹkan síwájú, àwo sàkún nǹkan náà pè ní philosopher. Wòlíì kọ́là wa. Àwọn wòlíì làwọn máa ń ríran, àwa máa ń wo sàkún ni. Ibi tí ọ̀rọ̀ yọrí sí làwa máa ti ń lọ gúnlẹ̀.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Bẹ́ẹ̀ gbẹ́dọ̀ kí Yorùbá, dandan ni ẹ bá lẹ́nu àkàndọ̀rọ̀ Awíkóńkó. Àjèdè ní jèdèjèdè jèdè ní jèdè, àjèdè òsì ní jẹ̀kan mọ́nú èdè tó lé nígbà. Ẹ bá ń wí fún Àyànwálé tí ń lùlù tà, ẹ pé mi àkàndá níṣẹ́ ìrandíran rẹ̀ lọ́jára mọ́.
Níbo ṣe wù.
Adésínà tí ń ṣe gateman, ẹ bá ń wí fún un pé mo ní sí àmútọ̀runwá rẹ̀ ló gbé lárugẹ.
Bó sodò.
Ẹ wá rọ́mọ ẹlẹ́wọ̀n tí wọ́n, ẹ wá rọ́mọ wọ́dà tí wọ́n sọ sẹ́wọ̀n, ẹ sọ fún pé mo ní kọ́ mọ́ bọkàn jẹ́, àyíká ilé sọ̀ráǹdì ilé bàbá rẹ̀ náà ló sì wà.
Nǹkan òṣùpá ó.
Àkàndá wa láyé, ẹnìkan kì í bá ní ìjà sógun yẹn ní bàbá ń sọ̀rọ̀ nípa ìjìnlẹ̀dẹ Yorùbá. Ẹ ti mọ̀ wípé nínú àwọn ẹnu tẹ́ẹ̀tì gbọ́, àkàndá ọ̀rọ̀ Awíkonko jẹ́ ọ̀kan ń bẹ̀. Kì í ṣe tìgbéraga, Ọlọ́run ọba mi ló ṣe bẹ́ẹ̀ náà, lọ sọ bẹ́ẹ̀ náà, lọ́jọ́ orí bẹ́ẹ̀ náà, lọ́jọ́ ọ̀dà bẹ́ẹ̀ náà, lọ́jọ́ ọmọ gbọ́ mi bẹ́ẹ̀. Ẹ̀ka alẹ́.
Wẹ́ méjì ní sànmọ́.
Nàìjíríà lèmi wà lọ́jọ́ mọ́ pé ẹ̀ka alẹ́ o. Bẹ́yìn bá wà láàárọ̀, bẹ́ẹ̀ wà lọ́sàn-án, bẹ́ẹ̀ wà ń yàlẹ́ ta, bẹ́ẹ̀ wà ń rọ̀lẹ́, bẹ́ẹ̀ wà lóru àjìn dọ̀dọ̀dọ̀n, ẹ̀kú dédé àkókò yìí.
Alákàndá.
Ọlọ́run ọba mi láàlẹ́ kíkà alẹ́ á kí bàbá gbé ẹkú àtìgbàdégbàrin, ẹkú àkókò yìí o. Ọlọ́run adẹ̀tún lè kí wọn ká alẹ́ náà tó bá jẹ́ pé time wá papọ̀ mọ́tọ̀dọ̀ wọn ṣe mọ̀ pé lójú kára bí ajere ni, abetí lu kára bí ajere ni, olójú káyéjà ọlọ́wọ́ káyépo náà ni Ọlọ́run ọba mi. Ẹ̀gbọ́n Ọlọ́run ọba ìtòbí tẹ̀gbẹ́, Allahu Akbar.
Mi mọ̀ dé bójèdè.
Sọlú wa lánàá bẹ́ẹ̀ karim sallallahu alayhi wa sallam. Ẹgbọ́n Ọlọ́run ọba tóbi jàmọ́, Allahu Akbar.
Tó jinlẹ̀.
Praise God, hallelujah. Ẹ bá yin Ọlọ́run lógo, ògo.
Alólẹ́sà ò gbọ́dọ̀ dùn mẹ́rí.
Ẹ̀yin lógo bí ẹni tó ẹsẹ̀ wọ ṣọ́ọ̀ṣì dé for the first time, sẹ́mọ̀ pójú àwọn member ni wọ́n máa sọ ògo, ògo, ògo.
My brother, my sister.
Ẹ̀yin lógo bí àwọn young boy tí wọ́n ti yó ní beer parlour tí wọ́n wá gbàbẹ̀ cross sínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ lálẹ́ ọjọ́ àìsọdún Kérésì, ògo, go, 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 go.
Ẹ máa ń bọ̀ o, àlóyá.
Ẹ̀yin lógo bí amúgbó tó ẹsẹ̀ di born again tí díẹ̀ díẹ̀ wá kù nínú ẹ̀jẹ̀ rẹ̀, ògo fún bàbá mi God lọ́rùn lójú kárí ayé. Ìjìnlẹ̀ pampan ni Jésù olùgbàlà wo Muhammad wọ́gán lórí nù. Mo ṣògo fún ẹ bó ṣe wà yẹn.
Kájọ gbádùn àkàndá o.
Ògo fún bàbá mi tó ń bógo jí tó tún ń bógo sùn. Ẹgbẹ́ ọ̀tún ẹ̀ lògo máa jókòó lọ́jọ́ àjíǹde. Òṣùbà eré ìwọ wà bàbá mi, Ọlọ́run ọba mi ń gbọ́ lọ́jọ́ àjíǹde, má tò mí sẹ́gbẹ́ kan, jẹ́ kí n bá ẹ wọlé straight forward. Ah! Ẹ má bínú o, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ bó bá ti ṣe pé báwọn àwọn NEPA wọn múná lọ.
Káwa náà sì tó finá sọmọ ìbò lẹ́nu, generator ní jẹ́bẹ̀ ìbò ló ṣe wá, iná nípa nǹkan ẹ̀gbẹ́ta ló ṣe wẹ́ẹ̀. Láì dènà pẹ́nu, torí àkókò wa, wọn fẹ́ pẹ́ níbi tí mo wà yé. A fẹ́ yànnà náwọn nǹkan kọ̀ọ̀kan fúnra wa, a fẹ́ ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fúnra wa. Kínìdí tí mo fi ní akèrèǹgbè ìdarí àwọn aṣíwájú orílẹ̀-èdè Yorùbá ó ti fọ́, omi inú ẹ̀ ti ṣòfò dànù? A máa sọ̀tàn díẹ̀ fúnra wa. Báwo la ṣe sọ̀tàn? Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ yìí ti wà lásìkò Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Afẹ́nifẹ́re kọ́ ni wọ́n kọ́kọ́ pè é, ẹgbẹ́ ọmọ Odùduwà ni wọ́n kọ́kọ́ pè é nígbà tí wọ́n dálẹ̀ ní United Kingdom lọ́dún 1945. A wọnú ìwé ìtàn díẹ̀, a ṣàlàyé, a yànnàná, a ṣàkàwé, a fi nǹkan kọ̀ọ̀kan yéra wa, a wá sọ gbèdéke ibi tí ẹgbẹ́ yìí dé dúró lónìí. Àwọn èèyàn tí wọ́n ti gbìyànjú sẹ́yìn láti fa ẹgbẹ́ Afẹ́nifẹ́re ya pẹ́rẹpẹ̀rẹ bí ọwọ́ aṣọ, àwọn mẹ́ta gbìyànjú, Ọlọ́run ò gbà fún wọn. Ọwọ́ àwọn méjì ń ló ti bẹ̀rẹ̀ sí ní fàya díẹ̀ díẹ̀ kó tó wá dàbẹ́ ni pé ó dé gbèdéke ibi tí ó ti fàya tán, kó tó di pé Bọ́lá Ahmed Tinubu lọ lọ Àkúrẹ́. Lèmi Àkàndá ti sọ̀rọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti ń fade away díẹ̀díẹ̀. Ìdí pàtàkì tí èmi fi sọ bẹ́ẹ̀ lọ́jọ́ náà ó ní bí wọ́n ṣe ń tẹnu mọ́ wípé Ìgbò presidency lọ́kàn kò make sense, kò mú ọpọlọ dání. Sorry to say wípé ẹgbẹ́ tí ń represent Yorùbá ní wọ́n ń gbẹnu sọ fún ẹ̀yà míì. Àwọn ẹ̀yà tẹ́ ń gbẹnu sọ fún yóò fi ibì kankan gbẹnu sọ fúnra Yorùbá rí. Wọn ò fi ibì kankan show wípé àwọn ní interest nínú Yorùbá rí. Wọn ò fìfẹ́ hàn sí Yorùbá rí. Wọn ò ready láti bá Yorùbá ṣe àṣepọ̀ rí. Wáyì tẹ wá ń kéde àtìlẹ́yìn fún wọn? Ọmọ kíni kí wọ́n ti pè yẹn? So ìyẹn ló jẹ́ kí n wò pé ẹgbẹ́ yìí ti ń overrate ara wọn, wọ́n ti ń ríra wọn ju bí wọ́n ṣe wà lọ. Wọn mọ̀ wípé ayé digital la wà, kì í sáyé analog tó jẹ́ pé nǹkan bá ṣe, ojú pépà nìkan la ti ń wò ó àti inú NTA. Ayé ti di ayárabíàṣá. Bẹ́ẹ̀ tí ń sóní la ṣe ń gbọ́ lọ́hùn, bá a ti ń sóní ni wọ́n ṣe ń gbọ́ ń bẹ̀ wọn. So mo wá wò pé láyé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jà fitafita fúnra Yorùbá. Adégòkè Adélabú Peculiar Mess tá à ń pè ní Adégòkè Adélabú Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ó gbìyànjú. Tí ó bá gbìyànjú fúnra Yorùbá, ó gbìyànjú fún àwọn Ìbàdàn ní tí wọ́n pè ní adarí nu. Adarí, olórí, aṣíwájú, ọmọ ń jà fún ìlú ẹ̀ ní tìlú ẹ̀ lákọ́kọ́. Àgbàlagbà kan ò lè tòkè Ògùn wá kọ́ mọ́ wá ṣe mú gògùnù lálẹ́ èdè Ọ̀yọ́. With due respect to ẹ̀yin ará Òkè Ògùn, adarí Ẹ̀gbá ò gbọ́dọ̀ gbẹnusọ fádàrí Ìbàdàn. Èèyàn lè jọ ṣàṣepọ̀, kò sí nǹkan tó bá dé ń bẹ̀, ṣùgbọ́n láti máa gbẹnusọ fún ẹ̀yà míì, ó wà ridiculous and underrate wa and kò fún wa ní àpọ́nlé kankan. Ìyẹn ló jẹ́ kí n sọ wípé ẹgbẹ́ yìí ò ní pẹ́ tẹnubọ́pọ̀ bí ẹni pé mo ríran ni. Ńbẹ̀ ni mo ti sọ pé àwọn nǹkan tí bàbá Ayọ̀ Adébánjọ ń sọ, kí bàbá ọmọ máa sọ ní sọ wípé àwọn ń sọ lórúkọ Yorùbá mọ́, kí wọ́n máa sọ wípé lórúkọ èmi àti ìdílé mi mo ṣe báyìí, because ẹgbẹ́ Afẹ́nifẹ́re, gbogbo akọ́lá Afẹ́nifẹ́re, gbogbo aláfẹ́nifẹ́re, ṣùgbọ́n gbogbo akọ́lá wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Gbogbo akọ́lá lè tẹ̀lé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tàbí nǹkan tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re bá sọ. Bọ́ bá pé wa, á ṣe. Bí ó bá pé wa, á yìn wọ́n nù pé ó tó nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni ẹ jẹ́ kọ́ mọ́ o. Agbájé lówó, bàbá rẹ̀ lóògùn, àǹfààní mọ̀lẹ́bí tiwọn nìkan ni. So ń ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nígbà yẹn kó tó wá di pé Bọ́lá Ahmed Tinubu lọ ìlú Àkúrẹ́. Wẹ́ẹ̀ lérògbà wa, Lérògbà púpọ̀ wa pé whatever tí Pa Ayọ̀ Adébánjọ bá sọ, ọ̀rọ̀ tí akú arápá bá sọ, òde ọ̀run ló ti wá lọ́yẹ kó jẹ́ tàbí ńlọ́jẹ́. That is, ntí bàbá Ayọ̀ Adébánjọ bá ti sọ náà ní gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ. Ṣùgbọ́n nígbà tí Bọ́lá Ahmed Tinubu délùú Àkúrẹ́, orin change, ìlú yí padà. Ntí Ayọ̀ Adébánjọ sọ, wọ́n ní kó wà lápò Ayọ̀ Adébánjọ. Pa Fásọ̀rántì ní ẹgbẹ́ àwọn kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Ibẹ̀ ni bàbá ti sọ wípé àwọn sì ní leader ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Meanwhile, wọ́n ti yọ̀ǹda ọ̀pá ìṣàkóso fún Pa Ayọ̀ Adébánjọ. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re dẹ̀ ṣe rí nìyẹn. Kì í ṣègbà tí olórí wọn bá kú wọn tó máa ń yànyàn. Wọ́n bá ti rí i pé ara ti ń dára àgbà ni wọ́n ti máa ń jọ̀wọ́ ọ̀pá àṣẹ́lẹ̀ fẹ́lòmíì tó bá tún kéré jù wọ́n lọ lọ́jọ́ orí. Ó rí bẹ́ẹ̀ láyé bàbá wa Adékúnlé Ajásin. Ìgbà tí òjòjò àgbà ti ń dé ni wọ́n ti yọ̀ǹda èkó ṣàkóso fún bàbá Ayọ̀ Adésànyà, Abraham Adésànyà. Ńgbà tí àìsàn dẹ̀ ti dé sí bàbá Ayọ̀ Adé Abraham Adésànyà, làwọn náà ti yọ̀ǹda èkúdà ìṣàkóso fún Pa Fásọ̀rántì. Ńgbà Pa Fásọ̀rántì náà rí i pé àwọn ti ń lé ní 90 ọdún, wọ́n yọ̀ǹda èkúdà ìṣàkóso fún Pa Ayọ̀ Adébánjọ. Látìgbà tán ti yọ̀ǹda ẹ̀ ní Pa Ayọ̀ Adébánjọ ti gbé ìpàdé lọ sí Ìjẹ̀bú Igbó, àbí Ìjẹ̀bú Igbó. Látìgbà náà ni wọ́n ti ń lọ sí meeting Afẹ́nifẹ́re ń bẹ̀. Ìyẹn kọ́ ni mo fẹ́ sọ, ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. Ọwọ́ ní satọ́kùn fún jóni, àlọ́ ní satọ́kùn fún jà, orin ní síwájú ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ní sánmilé fógun, ogun ní fógun àṣẹ ìdúró, tòògùn tóògùn ní sọlé dáwóró, kápá méjèèjì bọ̀ ní sọjà dàtàn. Ọlọ́run ní járógun náà láàmú gbàdúrà. Bó wàá ní kíní ọ̀hún ṣe bẹ̀rẹ̀, bó ló ṣe fọ́, á sọ̀tàn díẹ̀ fúnra wa. Now, mo ní àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní United ní London ní 1945. Nígbà náà, ta láàrẹ ẹgbẹ́ wọn? Ẹni tó jẹ́ president náà ni Adéyẹmọ Alákìjà. Igbákejì ààrẹ òun náà ni Yẹ̀kínní Òjìkùtù. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní general secretary. Lára àwọn tó tún wà ń bẹ̀ náà ni Akínọlá Májà, Òní Akérèlé, Akíntọ́lá Williams, Sàbórì bí Ọ̀bákú, Abíọ́dún Akérèlé, DOA Ògúntóyè, Ayọ̀ Rọ́síjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, bí wọ́n ṣe wá gbé ẹgbẹ́ ọmọ Odùduwà kalẹ̀, ẹgbẹ́ yìí ti wá ń gbilẹ̀, ó ti jẹ́ ìtẹ́wọ́gbà láàrin ọmọ Yorùbá, wọn ò rírú ẹ̀ rí. Ó ti ń gbilẹ̀. Dídé tó délẹ̀ náà ni ọ̀tá ti bẹ̀rẹ̀ sí ọ̀tá àkọ́kọ́. Mo wí lẹ́ẹ̀kan, mo ní ìsọ̀rí èèyàn márùn-ún ó ní wọ́n gbìyànjú láti bí ẹgbẹ́ ọmọ Odùduwà tó bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Wọn ò kàn pé láfẹ́nifẹ́re nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọmọ Odùduwà wọ́n pè é. Later ni wọ́n wá tẹ Afẹ́nifẹ́re mọ́ra. Afẹ́nifẹ́re ire owó, Afẹ́nifẹ́re ire ọmọ, Afẹ́nifẹ́re ire àlàáfíà. So ńgbà tí wọ́n bẹ̀rẹ̀, àwọn èèyàn márùn wo òun ni wọ́n kọ́kọ́ dìde ogun? Nnamdi Azikiwe ńlẹ́ni àkọ́kọ́ tọkọ fẹ́ fa ẹgbẹ́ yẹn ya, because wọ́n mọ̀ wípé bẹ́gbẹ́ yẹn ṣe ń dìde bọ̀ yẹn, wọ́n ti ń fi ẹ̀kàn múlẹ̀, wọ́n ti lágbára láti dominate. So kí ni Nnamdi Azikiwe ṣe? Ó liaise pẹ̀lú àwọn ọmọ Yorùbá kan láti dá ẹgbẹ́ míì kalẹ̀ láti counter ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí ni wọ́n pẹgbẹ́ tiwọn? Wọ́n pè ní YFU, Yorùbá Federal Union. Ìyẹn ní June 12, 1948, ọdún kẹta lẹ́yìn tí àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dá ẹgbẹ́ ọmọ Odùduwà kalẹ̀. Àwọn ò tiẹ̀ tí ì launch ẹ̀ gan officially, tí àwọn Nnamdi Azikiwe pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tí wọ́n fi launch tiwọn ní June 12, 1948. Nnamdi Azikiwe gbìyànjú lóríṣiríṣi ọ̀nà nínú pépà, bíi kó máa counter ẹgbẹ́ ọmọ Odùduwà, kó máa against gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, kó máa sọ̀rọ̀ àlùfànṣá sí wọn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ Ìgbò tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ lásìkò yẹn.
Ó fẹ́ bí ẹgbẹ́ ọmọ Odùduwà wó, kò rí bí wó. Afẹ́nifẹ́re tún stand. Ẹnì kejì tó tún gbìyànjú, òun náà ni Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì. Tí wọ́n bá sọ wípé ẹnìkan torment olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, respect, á sọ̀rọ̀ nípa Chief Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì. Mo ka ìtàn bàbá yìí lọ́pọ̀lọpọ̀, mo ti ń kàtàn wọn tipẹ́, mo sì tún ń kàtàn wọn. Mo fall in love pẹ̀lú ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mo ní mi ò mọ reason tí mo fi fall in love pẹ̀lú Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì. Kò sẹ́ni tí ò fẹ́ràn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣùgbọ́n tó bá fẹ́ jẹ́ alátakò, jẹ́ alátakò tọmọ bí wọ́n ṣe ń ṣàtakò. Gbogbo ọ̀nà ni bàbá yìí ló fi jẹ́ ìbẹ̀rù fọbáfẹ́mi Awólọ́wọ̀ láyé ìgbà yẹn, especially nílùú Ìbàdàn. Yeah, now Adégòkè Adélábù, kí ló dé tó fi ń against Afẹ́nifẹ́re tó jẹ́gbẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà yẹn? Ẹgbẹ́ kọ́ la Adégòkè Adélábù kórìíra. Adégòkè Adélábù kórìíra Ẹ̀gbá, Ìjẹ̀bú. Kò fẹ́ gbọ́n pa wọn rárá rárá, ó kórìíra wọn. Yorùbá ní bọ́mọ ọ̀bátàn yóò bá àrọ́bá. Yàtọ̀ sí ọmọ àlè Yorùbá ni ò ní jà fúnra rẹ̀, ni ò ní jà fún lu ẹ̀. Ìkórìíra Adégòkè Adélábù, ẹ̀ lè blame ẹ̀ rárá rárá. Tí ẹ bá gbọ́dí ìtàn, mi ò ready láti wá sọ̀tà Adégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì fọ́ lọ wádìí dáadáa. Ìtàn rẹ̀ kọ́ ni mo fẹ́ sọ, ṣókí díẹ̀ eléyìí tó jẹ mọ́ nǹkan tí mo fẹ́ sọ náà ni mo fẹ́ sọ ń pa rẹ̀. Lára nǹkan tó mú Adégòkè Adélábù kórìíra Ẹ̀gbá àti Ìjẹ̀bú, ẹ mọ́ sì mí gbọ́, òun ni wípé, ṣé mọ̀ wípé Ẹ̀gbá Ìjẹ̀bú ni omi wà, ní border wà tí nǹkan fi lè wọlé sílẹ̀ Yorùbá dáadáa. Now, àwọn Ẹ̀gbá àti Ìjẹ̀bú wa máa ń sowọ́pọ̀ dáadáa, especially bọ́n bá fẹ́ báyàn jà tàbí kí àǹfààní kan má bàa dé sọ́dọ̀ yín. Ẹ rí i pé tí wọ́n bá ń pín ní Jẹ̀bú, ní tí wọ́n bá ń pín lẹ́gbàá, àmọ́ dé Jẹ̀bú. Now, láwọn àkókò kan tí ogun àti rògbòdìyàn. Ẹ jẹ́ àgbà pé network ni. Well, gẹ́gẹ́ bí àlàyé mi ní kúkúrú, mi ò fẹ́ pẹ́ ń bì í. Ní ọdún 1877, inú bí àwọn Ìbàdàn wípé domination Ẹ̀gbá, domination Ìjẹ̀bú yìí, ó ti ń pọ̀ jù. Àwọn láti má fokò mi sọ̀nà mọ́ ọjọ́ kan làádẹ́rọ̀ rẹ̀. Wọ́n pètè ogun sáwọn Ẹ̀gbá Ìjẹ̀bú pé àwọn fẹ́ bà dominance wọn jẹ́, káwọn ọmọ ráàyè gba ní táwọn bá fẹ́ gbà látọ̀dọ̀ lómìn, ọ̀tá o, ẹ̀tú kó lè máa wọlé sọ́dọ̀ àwọn direct. Wọ́n pètè ogun sí wọn. Ìyẹn nìjẹ̀bú àtẹ̀gbá ni wọ́n fi so pàǹpápọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ ọ̀tá ilẹ̀ Ìbàdàn bí Ìlọrin ńbẹ̀ láti rí ogun Èkìtì parapọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well, ibẹ̀ yẹn náà kọ́ ni mo ń lọ. Lára nǹkan tó fà á tádégòkè Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì tí ò fi like àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti gbogbo nǹkan tó bá rọ̀ mọ́ Jẹ̀bú àtẹ̀gbá nìyẹn. Ó believe pé àwọn náà ṣẹ̀tẹ̀ àwọn baba ńlá baba àwọn nígbà yẹn. So wọ́n dẹ̀ wá rí i pé Ìjẹ̀bú ló tiẹ̀ wá pọ̀ jù nínú ẹgbẹ́ ọmọ Odùduwà ní time yẹn. So Adégòkè Adélábù náà wá lọ dá ẹgbẹ́ míì sílẹ̀ láti counter Afẹ́nifẹ́re. Ó lọ dá ẹgbẹ́ ọmọ ìbílẹ̀, ó lọ dá lẹ̀ fún Ìbàdàn. Àwọn èèyàn dẹ̀ rọ́ sí, èrò dẹ̀ pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n lábẹ́ bí tí wù kórí, kò ní weight tó ẹgbẹ́ ọmọ Odùduwà àti àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó di mélòó? Ó di méjì. Well, ẹnì kẹta, òun náà ni Ládòkè Akíntọ́lá. Ládòkè Akíntọ́lá olùṣiṣẹ́pọ̀ pẹ̀lú àwọn Nnamdi Azikiwe ni lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí ẹ̀wọ̀n ní Calabar, because ní moment yẹn, majority àwọn olóṣèlú, especially àwọn alátakò, wọ́n rí wíwà lọ́gbà ẹ̀wọ̀n Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà fún àwọn náà láti làlùyọ nídìí òṣèlú tàbí ọ̀nà láti pa legacy Ọbáfẹ́mi Awólọ́wọ̀ run pátápátá, pé so far tó ti wà lẹ́wọ̀n, kò kúkú mọ nǹkan tí ń lọ, gbogbo nǹkan tó jẹ́ tiẹ̀ Ẹ̀jẹ̀ àparẹ́. So òun náà dá ẹgbẹ́ míì sílẹ̀ nígbà yẹn. Kí n sọ nǹkan kan, ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ló padà wá yí padà sí IPP, Ìbàdàn People's Party, yes, nígbà yẹn, látọ̀dọ̀ Adégòkè Adélábù Pẹ̀nkẹlẹ́mẹ́s. So kí n má fọ̀rọ̀ gùn, àwọn Akíntọ́lá náà gbìyànjú láti dá ẹgbẹ́ mi kalẹ̀ láti counter ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹgbẹ́ ọmọ Odùduwà ńgbà yẹn. So Akíntọ́lá dá ẹgbẹ́ ọmọ Ọlọ́fin sílẹ̀. Sẹ́mọ̀ pé Odùduwà náà ní jẹ́ Ọlọ́fin? Òun náà dẹ́gbẹ́ ọmọ Ọlọ́fin sílẹ̀. Well, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tàkọ́kọ́ yẹn, wọn ò rí ṣe láti break ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Àwọn méjì wo ló wá kù? Bóun wọn ṣe ṣe tí wọ́n fi rí Afẹ́nifẹ́re break? Àwọn méjèèjì gbìyànjú gan. Ẹnì kejì ńlọ fẹ́ dojú Afẹ́nifẹ́re délẹ̀ báyìí. Kí wàá nìdí tó fi rí bẹ́ẹ̀? Èmi Àkàndá máa ṣàlàyé. Ẹ fún mi ìṣẹ́jú kan péré, mò ń bọ̀ wá.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi níwọ̀ o.
Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Ṣé ẹ mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́? Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +2349048519362, +2349048519362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mọ́dọ́dẹ o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbà.
Well, nítorí àkókò wa, mo ti dárúkọ ìsọ̀rí èèyàn mẹ́ta.
Tí wọ́n ti gbìyànjú sẹ́yìn láti fa ẹgbẹ́ Afẹ́nifẹ́re ya, ṣùgbọ́n tí wọn ò rí ya. Máa wá sọ̀rọ̀ nípa èèyàn méjì tí wọ́n ti gọ̀gọ́ bọ̀ lu Afẹ́nifẹ́re tó fi bẹ̀rẹ̀ sí ní ya díẹ̀díẹ̀. Ẹni àkọ́kọ́, ó lè surprise yín, òun náà ni olóògbé Chief Bọ́lá Ìgè, gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo, ọ̀nà wo? Was it intentional or not intentional? Well, bí n bá ṣàlàyé délẹ̀, o lè mú, o lè pick eléyìí tó bá jọ lójú tiẹ̀, ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé olóyè Bọ́lá Ìgè bẹ̀rẹ̀ sí ní bá Afẹ́nifẹ́re jà immediately lẹ́yìn tí wọ́n di primary fún ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy. Ṣe rántí gbà yẹn dáadáa? Alliance for Democracy, AD, èyí wùwà Afẹ́nifẹ́re, AD, ìrọ̀. Alliance for Democracy, AD, èyí wùwà Afẹ́nifẹ́re, AD, ìrọ̀rùn dé, ẹgbẹ́ oníràwọ̀ ló lè ṣe òye. Alliance for Democracy lásìkò ìgbà náà, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ látilẹ̀ àtẹ́gbẹ́ ọmọ Odùduwà o àtàfẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti mo ní ẹgbẹ́ ọmọ Odùduwà ló bí Afẹ́nifẹ́re, ńlọ́wọ́ bí ẹgbẹ́ òṣèlú bẹ̀rẹ̀ láti Action Group, AG, sí Unity Party of Nigeria, UPN, sí Alliance for Democracy. Now, ìgbà tí wọ́n wá di presidential primary election nílẹ̀ Ìbàdàn, ṣe mọ̀ wípé lẹ́yìn tí Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá dolóògbé, làwọn ẹ̀yà tó jẹ́ ẹ̀yà ará òkè ọya ti wò pé láti pẹ̀tù sínú Yorùbá lọ́kàn, ẹ̀já fìlẹ̀ fọmọ Yorùbá kò ṣe é. Wọ́n dá PDP kalẹ̀. Ńbẹ̀ ni wọ́n ti fa olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, wọ́n fà kalẹ̀, wọ́n lọ mú jáde lẹ́wọ̀n bíi Jósẹ́fù wàá jọba. So now, gbogbo ilẹ̀ Yorùbá wá sọ pàǹpá, wọn ò tẹ̀lé Ọbásanjọ́. Kò sí nínú wa tó lè sọ pé ó ń dìbò fọbásanjọ́. Tọ́básanjọ́ bá rí bò, Ọlọ́run ló mọ iye thousand tí ó rí, kò lè rí mílíọ̀nù nílẹ̀ Yorùbá. So àwọn ará òkè ọya àtàwọn tó kù ni wọ́n dìbò fún Ọbásanjọ́. Gbogbo ilẹ̀ Yorùbá ń gbà yẹn, Alliance for Democracy la dìbò fún. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Immediately after primary tí wọ́n dì lọ́jọ́ Wednesday, January 27, 1999, ní D Rovers Hotel nílẹ̀ Ìbàdàn, tí olóyè Olú Fálaè àti Chief Bọ́lá Ìgè tí wọ́n ti figagbága gẹ́gẹ́ bí ọmọ Yorùbá méjì nínú ẹgbẹ́ Alliance for Democracy. Now, olóyè Olú Fálaè win ní Bọ́lá Ìgè. Chief Bọ́lá Ìgè ní ìbò 9, olóyè Olú Fálaè wọ́n ní ìbò 14. Now, kó tó di primary, ẹni tó bá fẹ́ parọ́ nínú wa ló máa sọ wípé ó mọ̀ wípé olóyè Olú Fálaè ló máa wọlé. Ẹni tí gbogbo wa expect kó wọlé náà ní Bọ́lá Ìgè. Olóyè Bọ́lá Ìgè ò sí láyé mọ́. Bàbá wo Olú Fálaè sì wà bí ẹ̀wà, kọ́lọ̀ wọn jẹ́ kí wọ́n gùn lẹ́mìí, kọ́lọ̀ wọn jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n dògbó dáadáa. But òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ. Èmi ò ní lọ́kàn páwọn ló máa ní tí ló máa gba ticket, because èmi rate Chief Bọ́lá Ìgè ju bàbá Olú Fálaè lọ lọ́nà tó pọ̀. Number one, olóyè Bọ́lá Ìgè ti ṣe gómìnà rí. Bàbá Olú Fálaè ti ṣe secretary to the federal government rí o láyé ìgbà yẹn o. Àwọn náà nímọ̀ nínú òṣèlú o, ṣùgbọ́n ẹni tó ṣòṣèlú rí, ẹ̀rí pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa Bọ́lá Tinubu ló ti manage economy rí.
Now, Bọ́lá Ìgè ti manage odidi state rí nígbà yẹn successfully, tá a lè tọ́ka sí many things. A wà lára àwọn tó jẹ àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nígbà yẹn, ètò ìlera ọ̀fẹ́ nígbà yẹn. So àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé, do you know pé èdè tí Bọ́lá Ìgè ọ̀gbọ́ kò pọ̀? Ó nìkan ló lè lọlẹ̀ Yíbò kó máa ṣèdè Yíbò, ló lè lọlẹ̀ Haúsá kó máa ṣèdè Haúsá, ló lè wà láàrin Fúlàní kó máa ṣèdè Fúlàní, ló lè wà nílẹ̀ Yorùbá kó máa ṣèdè Yorùbá. So to me, láti wú àwọn other ethnic nationalities fún Bọ́lá Ìgè yóò rọrùn. So ìdí nìyẹn tẹ̀mí fi wò pé, ah, tó bá já mọ́ Bọ́lá Ìgè lọ́wọ́, a máa wọlé nílẹ̀ Yorùbá. Everybody we I wan expect kí wọ́n di primary, wọ́n di primary yẹn. Ìròyìn tá a gbọ́ ni pé bàbá wo Olú Fálaè lọ wọlé primary. Èmi ti mọ̀ pé wọn ò lè win ni. So now, kí n mo fẹ́ fàyọ, immediately after election yẹn, onínú ti ń bí olóyè Bọ́lá Ìgè. Lóòótọ́ ló sọ láàrin wọn bẹ̀ wípé kọ́sá ti já mẹ́nìkan lọ́wọ́, ẹni tó bá ti já mọ́ lọ́wọ́, tìdùnnú tìdùnnú lòun ó fi support ẹ̀. Ó rí bẹ́ẹ̀ lóòótọ́. It is easier said than done. Ìmọ̀ dùn sọ lẹ́nu àti practicalize ní máa ń yí tíkẹ́tíkẹ́ díẹ̀ bí awọ pọ̀nmọ́ tó bá yí. Now, olóyè Bọ́lá Ìgè sọ̀rọ̀, ṣùgbọ́n ó ní inú ríru, ó ní ẹ̀tanú inú ń bí sáwọn èèyàn kan tó jẹ́ Jẹ̀bú, particulars Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú yìí náà ni pẹ̀lú Afẹ́nifẹ́re. Lára àwọn tínú ń bí sí òun náà ni Ọláníhun Àjàyí, bàbá Ayọ̀ Adébánjọ, sẹ́mi Ayọ̀ Adébánjọ yìí kan náà, Abraham Adésànyà àti Pa Ọ̀nàsànyà. Kí ni Bọ́lá Ìgè ṣe? Bọ́lá Ìgè sowọ́pọ̀ pẹ̀lú Justice Adéwálé Thompson láti form Yorùbá Council of Elders, YCE. So láti counter Afẹ́nifẹ́re, because bá máa ń dárúkọ ẹgbẹ́ nílẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re number one tí wọ́n kọ́kọ́ máa mention. Now, Afẹ́nifẹ́re, Alliance for Democracy, ó wọlé election ní gbogbo ilẹ̀ Yorùbá. Ńgbà tó wọlé election, olóyè Ọbásanjọ́ ó fẹ́ lọ lẹ́ẹ̀kejì. Àwọn ará òkè ọ̀yá wá rè bá ọ̀gbẹ́ni, àwa làwa gbé ọ wọlé àkọ́kọ́ o, bọ́ bá wù ọ́ tó fẹ́ wọlé lẹ́ẹ̀kejì, lọ bá àwọn ọmọ ìyá rẹ. Tó bá jẹ́ pé ó fẹ́ wọlé o, lọ bá àwọn ọmọ ìyá rẹ, kọ́ ọmọ bó ṣe fẹ́ pẹ́, bó ṣe fẹ́ bẹ̀ wọ́n, bó ṣe fẹ́ rọ̀ wọ́n, bí wọ́n ṣe fẹ́ tẹ̀lé ọ̀nà tó bá lè gbà ní kó gbà. Gbogbo àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Lára nǹkan tó ṣẹlẹ̀ òun náà ni pé olóyè Àrẹ̀mú Ọbásanjọ́ ọlọ́rì bá ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí ló ṣẹlẹ̀? Ọba ń pa ẹ̀sìn yìí. Ọlọ́rì bá ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Kí lẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ní persuade àwọn gómìnà ilẹ̀ Yorùbá tó jẹ́ ti Alliance for Democracy pé kí wọ́n ṣiṣẹ́ fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, that tó bá dàtí kó ti gómìnà, kí wọ́n iṣẹ́ fúnra wọn, ti president, kí wọ́n iṣẹ́ fọlóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ìránṣẹ́ kan ò lè sin bàbá méjì. Now, Bọ́lá Ahmed Tinubu nìkan ni ò accept. Ó ní ọgbà sáfẹ́nifẹ́re lẹ́nu pé òun ò lè tẹ̀ lọ́básanjọ́ gangan o. Now, ẹ jájọ rò gẹ́gẹ́ bí mathematics àbí arithmetic. Gbogbo àwọn governor tó tẹ̀lé advice Afẹ́nifẹ́re, gbogbo wọn pátápátá wọ́n fìdí rẹmi nínú election tó tẹ̀lé ní 2003, because gbogbo àwọn governor yẹn ni ò lè wọlé padà sípò wọn mọ́, except Bọ́lá Ahmed Tinubu nìkan ní Lagos State tí ó tẹ̀lé wọn. So ọ̀tá àtọ̀tẹ́ ti dé láàrin ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti Tinubu. Tinubu gẹ́gẹ́ bí last man standing, Alliance for Democracy gẹ́gẹ́ bí ẹgbẹ́ Yorùbá nìkan ní time yẹn. Bọ́lá Ahmed Tinubu ó rí gẹ́gẹ́ bí avenue láti build the political structure, political empire tiẹ̀. Kí ló wá ṣe? Ó change kúrò ní, ó kúrò ní Alliance for Democracy. Ó mọ̀ pé wọ́n fi ṣèrègùn pé ẹgbẹ́ wa ni, àwa la gbé ọ wọlé. Ó dẹ́gbẹ́ tiẹ̀ lẹ̀, AC, Action Congress. So Action Congress, immediately tó ti dá Action Congress sílẹ̀ ní Alliance for Democracy ti kú, ló ti fẹ́de, ló ti ń fẹ́dẹ̀ wè díẹ̀díẹ̀ títí tó fi kú pátápátá, tá a fi gbóhùn rẹ̀ mọ́ títí dọ̀la.
So Action Congress, Ọbásan àbí Bọ́lá Ahmed Tinubu rí build padà how ó wá bẹ̀rẹ̀ sí ní fowó ẹ̀ finance other states nílẹ̀ Yorùbá. Ó bẹ̀rẹ̀ sí finance àwọn candidate lóríṣiríṣi láti reclaim power, and he was successful. Ó gbalẹ̀ Yorùbá padà fún AC. Kó tó ṣe yẹn, ó ti change ẹgbẹ́ sí ACN. Ó wá extend ẹ̀ kúrò ní ẹgbẹ́ Yorùbá nìkan, ó sọ di Action Congress of Nigeria. Láti Action Congress tó jẹ́ pé ìjáde kúrò nínú Alliance for Democracy ní kó náà fi sustain body, ṣùgbọ́n kó fi kúrò lábẹ́ ìsìnrú wípé kẹ́nìkan kan má pàṣẹ fóun, kí wọ́n má dẹ̀ direct life òun. Bóyá sọ di Action Congress of Nigeria, ó jẹ́ ìtẹ́wọ́gbà díẹ̀ fáwọn ẹ̀yà míì, wọ́n bẹ̀rẹ̀ sí ní wú wọn. Now, ó gbalẹ̀ Yorùbá tán pátá except Ondo State nìkan tí Mímíkò ti wọlé lábẹ́ Labour Party. Ó rí Edo claim pẹ̀lú Adams Oshiomhole. So Bọ́lá Ahmed Tinubu ti ní governor mẹ́fà already lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria. Ìyẹn ni ó fi ní ẹnu àti agbára láti lọ rè bá Muhammadu Buhari, tíyẹn ti ń wa ẹkún mu lóòótọ́ pé òun ò ṣe mọ́, òun ò lọ mọ́, ọ̀ lọ padà wá lọ já kó ọmọ lùpọ̀ bọ́, já da ẹgbẹ́ ipò mọ́ra wọn. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ gégi dínà bẹ̀rùn, kí n parí èèyàn márùn-ún. Mo ti mẹ́nu lé ẹnì karùn-ún gan, Bọ́lá Tinubu. Ó ní ẹnì karùn-ún tó fẹ́ fa ẹgbẹ́ Afẹ́nifẹ́re ya. A ò kì í ṣèṣin lọ́bẹ̀rẹ̀ immediately lẹ́yìn ìgbà tó ti kúrò nínú AD ńlọ ti wò wípé àwọn èèyàn ẹnìkan ò kàn lè kẹ̀tẹ̀ǹfẹ̀ sí kọ̀bì kọ́mọ wá jayé alábátá, káwọn bàbá kan kàn wá jókòó síbi kankan máa pàṣẹ ẹmúyẹ báyìí wá, ẹmúyẹ báyìí wá. Ìyẹn ò ní work o. Ó ti gba rẹ̀ lẹ́nu wọn, so inú ń bí wọn, ara nǹkan wọn ń ló fi jẹ́ pé whatever tí Bọ́lá Tinubu bá ṣe, wọn ò ń support, especially bàbá Ayọ̀ Adébánjọ. Ọ̀nà wo ni Bọ́lá Tinubu fi fẹ́ fa Afẹ́nifẹ́re ya bí ọwọ́ aṣọ? Bọ́lá Tinubu lọ rèé dá ẹgbẹ́ ọlọ́dá Afẹ́nifẹ́re Renewal Group kalẹ̀. Wọ́n fi kí lorúkọ bàbá yìí Dúrójayé ọ̀ṣọ́ ni wọ́n fi jẹ leader wọn gbà yẹn láti counter ẹgbẹ́ Afẹ́nifẹ́re. So now, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, so Bọ́lá Tinubu dá Afẹ́nifẹ́re Renewal Group kalẹ̀ láti counter Afẹ́nifẹ́re. Ẹ má gbàgbé o, immediately tí Bọ́lá Ìgè ti kúrò nínú Afẹ́nifẹ́re, indirectly tó ti báyan ọmọ dáwọ́pọ̀ dá Yorùbá Council of Elders kalẹ̀. With that, wọ́n ti káwọn èèyàn díẹ̀ kúrò nínú Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re ti di méjì kí Bọ́lá Tinubu tún tó wá pín again pẹ̀lú Afẹ́nifẹ́re Renewal Group. Lára àwọn Afẹ́nifẹ́re náà ló ti mú ṣe leader, lára wọn ní Bọ́lá Tinubu kó mọ́ra. So Afẹ́nifẹ́re ti ń fàya díẹ̀díẹ̀ sẹ́yìn, wọn ò ní kìmí mọ́. So ẹ̀gbọ́n mi Yínká Odùmákin tó jẹ́ agbẹnusọ ńgbà yẹn, iná ń jẹ́ kí Afẹ́nifẹ́re ọmọ wà live ní many times. Ẹ̀hàn pé whatever tí bá ti ń lọ, Yínká Odùmákin máa jáde, ó máa lọ fún interview lórí tẹlifíṣàn kan, lórí tẹlifíṣàn kejì, nínú rédíò, òun gangan ní rédíò tiẹ̀, Peters FM, lórí Peters, nínú pépà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ní kété tí Yínká Odùmákin papòdà, Wọ́n yan public relation officer míì o, wọ́n yan agbẹnusọ míì o, ṣùgbọ́n wọ́n dàbí ìyá ò lè jọ̀yà, wọ́n ṣe bí bàbá ò ní lè ṣe bí bàbá. Ẹni tá a fi rán, ní tá a bá fi rán kálukú ni. So kò sẹ́ni tó lè ṣe bí Yínká Odùmákin ṣe ń ṣe. Ìyẹn kọ́ ló jẹ́ káfẹ́nifẹ́re ó máa kú. Ìtí ń pa wọ́n ni ìkórìíra ọkàn séèyàn kan. To the best of my knowledge, tí ẹgbẹ́ bá wà, èèyàn gbọ́dọ̀ gbé individual grudges, individual problem, individual issues, èèyàn gbọ́dọ̀ gbé sí ẹ̀gbẹ́ kan, wàá gùn lé general issue tọkàn tọ́sẹ̀lẹ̀ tọ́ràn mọ́ tọkàn mọ́ tọkàn gbogbo wa ni wàá gùn lé. Eléyìí tó jẹ́ ìwọ àtẹ̀yàn kan yẹ, gbèsègbè kan, má jẹ́ ó hàn nínú ìṣesí rẹ. Bàbá Ayọ̀ Adébánjọ ò lè ṣe bẹ́ẹ̀, ló fi dàbẹ́ ẹni pé wọ́n máa ń kanta whatever tí Bọ́lá Ahmed Tinubu bá ń ṣe. Mi ò wá láti wá gbèjà Tinubu, ntọ́sẹ̀lẹ̀ ló mú wá láti wá sọ̀rọ̀. Mi ì dẹ̀ tí ì débi tí mo ń lọ. So ibi tí mo ti kọ́kọ́ wà suspicious nípa Afẹ́nifẹ́re ni pé whatever tí Yorùbá bá ń ṣe, Bọ́lá Tinubu náà lẹ́bi tiẹ̀, ó lákùdé tiẹ̀, ó níbi tó kù sí tọ́pọ̀, because confab ní 2013, Bọ́lá Tinubu ò support ẹ̀ láyé Goodluck Jonathan. N tó ń sọ ni pé Goodluck Jonathan kò ní criteria, kò lọ́gbọ́n àtinúdá, kò ní charisma láti organize confab nígbà yẹn. Yes, oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ wípé ẹ báwo ló ṣe wá fẹ́ restructure Nàìjíríà kíní kankan kan. Èsì tí mò ń fún wọn ni pé ẹ ti mọ̀ pé ológìní leléyìí, ológìní là fẹ́ràn sọ. Ẹ̀tàn bá pè lólè, okòwò àjọwọlé, ọdẹ mọ̀ pé olè lẹ́nìkan, òun ló kò fún bá ń tọ́jú ẹ̀dọ́là. Bọ́ bá ná, kò sí nǹkan tọ́kàn ọkọ́ sàtìbọ̀ kówó tiẹ̀ ni. So eegun tá a bá fi kó ajá lọ́rùn kì í lè gbé. Bẹ́ẹ̀ everybody ti mọ̀ pé ẹ ok, kò lè ṣe, ó lè ṣe, òun ní problem, nǹkan ní problem, òun gangan ló fi dáa. Ìyẹn la fi máa rí ọ̀rọ̀ sọ. Now, ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Bọ́lá Tinubu wá lọ ìlú Àkúrẹ́, ọlọ́wù ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ó normal consultation ni wọ́n ń pè é. Ẹ̀ńtà èèyàn bá rí gẹ́gẹ́ bí èèkàn adarí ẹ̀ka, olórí ẹgbẹ́, èèyàn máa ń lọ bá wọn tẹ́ mọ̀ pé wọ́n ní ọmọ ìsọ̀ǹgbè, àwọn ìsọ̀ǹgbè wọn náà ní ìsọ̀ǹgbè, ìsọ̀ǹgbè wọn náà tún lọ́mọ rẹpẹtẹ. Á wà lọ bá wọn, á ṣàlàyé tá a fẹ́ ṣe fún wọn, bá a ṣe fẹ́ ṣe, bí yóò ṣe jàǹfààní, bó ọ̀nà wo la gbà nílò ìrànlọ́wọ́ wọn. So ìyẹn ló máa mú mi play voice. Báwo wá ní kété ìdarí ilẹ̀ Yorùbá, bó ló ṣe fọ́, bó lomi inú ẹ̀ ṣe jòdànù? Òun náà ni wípé ta ni ó parí ìjà láàrin bàbá wa Pa Fáṣọ̀rántì àti bàbá Ayọ̀ Adébánjọ? Because ó gbogbo nǹkan tí bàbá Ayọ̀ Adébánjọ sọ, Pa Fáṣọ̀rántì ní ẹnìkankan ọ̀ràn wọn. In fact, wọ́n ní àwọn sì ní leader Afẹ́nifẹ́re. Meanwhile, wọ́n ti jọ̀wọ́ èkú da leadership fún bàbá Ayọ̀ Adébánjọ. Now wọ́n tún láwọn ní leader, and again wọ́n láwọn ṣàtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu. Kí n tó play fídíò wọn, mo kọ́kọ́ fẹ́ correct impression kan, because nínú comment àwọn èèyàn, ẹlòmíín sọ wípé Pa Fáṣọ̀rántì ti dàgbà, ọjọ́ orí ò jẹ́ kí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. So bá ṣe kéde àtìlẹ́yìn fún Tinubu yẹn, ẹlòmíín tiẹ̀ ní àtẹnujẹ ni. Gbogbo àwọn tí wọ́n ń sọ gbogbo wọ̀nyí, àìníyè inú, àìlóye ní ń dà wọ́n láàmú. Ẹ má bínú o, mi ò sọ pé tí n bá sọ lọ right tàbí correct, ṣùgbọ́n kí nìdí tí mo fi lo language yẹn? Ò ní wípé Pa Fáṣọ̀rántì, bàbá sì níyè nínú títí dọ̀la. Bàbá máa ti ń sọ, ọ̀dẹ̀ mọ nǹkan tí ń ṣe. Bó ṣe rí lára àwa kan ló ṣe rí lára bàbá. Pọ́mọ ẹni ò sì dí bẹ̀bẹ̀rẹ̀. Mo repeat, Pọ́nmọ ẹni òsèdí bẹ̀bẹ̀rẹ̀ kákó lẹ̀kẹ̀ sí di ará àta. Majority wa kò sí fan Bọ́lá Ahmed Tinubu láàrin wa, including myself. I am not his fan. Mo máa ń sọ day in, day out. Ṣùgbọ́n bíi tí kinní ọ̀hún ti kó mi ń papá mọ́ra ni pé èèyàn mẹ́ta wọn kó sórí tábìlì ní bẹ lórí table wa báyìí ní ìsìn tá a fẹ́ dìbò fún 2023, because election máa wáyé. Kódà kọ́lọ̀ ń mọ̀járe, kọ́lọ̀ mọ̀járe, Ọlọ́run nìkan lọ́lẹ̀ mi ò tí kanú àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá papòdà kó tó di 2023, kò dá election dúró. Ẹgbẹ́ yín ni wọ́n sọ pé kó fààyàn míì kalẹ̀. So èèyàn mẹ́ta ló wà lórí tábìlì fún wa. Ẹ jẹ́ àṣẹ̀yàmẹ̀yà díẹ̀. Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, Fúlàní ń bẹ ń bẹ̀. Fúlàní ní ń bẹ ń bẹ̀ lọ́wọ́ tó ti lọ́dún 8. Are you expecting another Fulani to come láti ti wá lọ́dún 8 míì, making 16? Lẹ́yìn ìgbà tó bá lò ó, Fúlàní ó tún padà wá pé time àwọn tó ti dé, because time táwọn fílẹ̀ fún ẹ̀yin lẹ́yìn ẹgbẹ́ lẹ́rìn dìn lẹ́yàmógùn lẹ́jẹ́ kí ẹnìkan jagbà mọ́ yín lọ́wọ́. Àwọn ọmọ Yíbò tó sì kejì, Òbí, Obidient, àwọn náà ní mission tiwọn náà láti gba ìlú Èkó mọ́ wa lọ́wọ́, láti gba many places mọ́ wa lọ́wọ́, láti dominate wa. Gbogbo ibi tán bá wà, wọ́n fẹ́ dominate ni. Ìní ọ̀kọ̀ọ̀kan láàrin wa, àbí díẹ̀ láàrin wa, àbí púpọ̀ nínú wa fi rò wípé ok, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ á pọ̀tẹ̀tì, ká gbé ìfẹ́ sókè, ká yé kọrin kówókówó, ká gbé personal grudges sí wa, personal encounter wa pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, ká gbé ẹgbẹ́ kan, ká wá lo ti Yorùbá, ká fìfẹ́ ti Yorùbá, ká gbélé àyà ń pé òkè o, ọmọ Yorùbá ni, kò sí bó ṣe fẹ́ dà tó fẹ́ dí tó, ó wà, ó máa wà approachable fúnra Yorùbá, yóò ṣe é kànlẹ̀kùn ẹ̀. In fact, yóò ṣe é sọ̀kòlù bí ó bá ṣe dáadáa. Yes, yóò ṣe é sọ̀kòlù tá a tún lè ṣenú gbẹndu sí pé ó yá, yìnbọn sí wa, yìnbọn sí wa, débi pé bóun náà bá attempt ẹ̀, tàbáwọn tí ń tẹ̀lé bá attempt ẹ̀ láti yìnbọn fẹ́ nìkan, sọ pé irú aṣíwájú tó fẹ́ yànú láti máa pa ìran rẹ̀ díẹ̀díẹ̀, a máa lẹ́nu ọ̀rọ̀. Bọ́bá jẹ́ Yíbò lọ́ba débẹ̀ tí ò ṣe dáadáa, ẹ̀tọ́ wa ò mú píìnì ká sọ́lù ú, because ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ ni pé tá ń sọ̀kò lu ẹ̀yà tí ń gbà tó wà ń bẹ̀. Bọ́bá jẹ́ Haúsá Fúlàní ni, wọ́n á ní ara kíní nǹkan ṣe bẹ́ẹ̀ yà yín náà dìde díje kọ̀ wọlé ni, kí ni problem ti yín? Òun làwọn bàbá hero tí wọ́n fi kéde àtìlẹ́yìn wọn, kì í ṣe àtẹnujẹ, because at 90 something, àtẹnujẹ irú wo ni bàbá Pa Reuben Fásọ̀rántì tún fẹ́ náà tún fẹ́ jẹ? I don't know. Irú àtẹnujẹ wo náà? Kí ni tí wọ́n fẹ́ jẹ tí ò tíì sí? Àwọn ọmọ tí wọ́n ti bí, eléyìí tó jọ́ tó jẹ́ pé Ọlọ́run nígbà yẹn kọ́ lọ́run fọ̀run kẹ́ wọn. Àwọn ọmọ tí wọ́n bàbá yìí ti bí, wọ́n tó bọ́ wọn títí dọjọ́ alẹ́ wọn. Ṣé Bọ́lá Tinubu lọ fún wọn lówó ni? Èèlò ní Bọ́lá Tinubu ò fún wọn? Ǹjẹ́rù bàbá yìí lè tẹ́wọ́ gbowó tó bá dẹ̀ gbá àjẹmọ́nú ẹ̀ ni? Ìyẹn kọ́ ló fi kéde àtìlẹ́yìn. Tí bàbá bá tiẹ̀ ní ibi tí ó ti ń dùn sí Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, tí Bọ́lá Tinubu bá ti bẹ̀, bàbá yìí ti dàgbà, yọ ọ́ gbà. Yes, bàbá yìí lè dáríjì anybody tó bá bu tàbí tó bá ṣẹ̀ sẹ́yìn. Kí nìdí? Àtúbọ̀tán nírú wọn ń dúró dè. Wọn ò sì fẹ́ gbé ẹ̀ṣẹ̀ lọ sọ́run wọn ò mọ́jọ́ tọ́lọ́jọ́ máa dé. Wọn ò fẹ́ ní lọ́kàn wọn wípé wọ́n ń bẹ́ nìkan sódì, wọ́n jẹ́ tànà di ẹnìkan, wọ́n jólùdènà ẹnìkan. Bí Bọ́lá Tinubu ò bá tiẹ̀ ní wọlé, kọ́mọ̀ wọlé fúnra lára ẹ̀, wọn ò fẹ́ jólùdènà rẹ̀. Tí wọ́n fi kéde àtìlẹ́yìn nìyẹn. Ẹnìkan béèrè lọ́wọ́ mi lánàá lóṣogbo, ó ní pé òun gbọ́ program mi o, òun dẹ̀ rí àwọn ọ̀rọ̀ kan ń bẹ̀ tó wúlò. Wọ́n á ní kó ń béèrè lọ́wọ́ mi bá a ṣe ní àtẹ̀lé Tinubu, tí Tinubu ò bá wọlé ńkọ́? Mo níyẹn ló fi help wa jù. Àìwọlé ẹ̀ gangan ló fi help wa. Ṣùgbọ́n bí ó bá ní wọlé, ká má jẹ́ olùrànlọ́wọ́ àìwọlé ẹ̀, ká kópa tiwa pẹ̀lú ẹ̀. Bí ó bá wá wọlé, á lè rí lọ kànlẹ̀kùn ẹ̀ pé sójú ẹ ọjájú ọ lójú tí bá láwọn èèyàn yìí ò ṣe é nu ẹnu fún, a ní wọn ò ṣe é tẹ̀lé oníkankan wo kò fẹ́ tẹ̀lé wọn, so ti wá tẹ̀lé wọn báyìí, sójú ẹ ti já. Á lè béèrè lọ́wọ́ ẹ̀.
Bí yóò bá support wa, yóò lè support wa tinútinú. Kò sẹ́ni tó lè sọ pé kó wá support Yorùbá kankan nísìnyí tó máa dá yín lóhùn ẹ̀yìn kìnnì kan Yorùbá Nation. Ká ní Tinubu fẹ́ràn Yorùbá ni, ṣé kò yẹ kó support Yorùbá Nation? Láíláí, kò lè support Yorùbá Nation. Ó l'ambition látọdún gbọọrọ, ó fẹ́ fulfill ambition ẹ̀. So bí ó bá wá ní wọlé, kó jẹ́ látọ̀dọ̀ ẹ̀ àti látọ̀dọ̀ Ọlọ́run. So ní kúkúrú èdè, nbi tí kìnìún wá fi lọ báyìí now, ẹ jẹ́ n play. Mo mọ̀ báyìí náà ti bá pàdé, mi ò fẹ́ lo fídíò ẹ̀ ni.
There is now this drama that because of that, Afenifere is endorsing Obi.
No.
I didn't hear that, sir.
No.
Afenifere is not endorsing Obi.
No.
What's the position of Afenifere?
We're endorsing Jagaban.
Afenifere is endorsing Jagaban.
Yeah.
Wọ́n béèrè lọ bàbá pé ẹ endorse Obi, bàbá nínú ó yìí sọ màlẹ́, ó sì endorse Obi. Obi fún kínni tálẹ̀ endorse? Ó ní Jagaban.
I'm still the leader of Afenifere.
You are still the leader of Afenifere. There is now this drama that because of that, Afenifere is endorsing Obi.
No.
I didn't hear that, sir.
No.
Afenifere is not endorsing Obi.
No.
What's the position of Afenifere?
We're endorsing Jagaban.
Afenifere is endorsing Jagaban.
Yeah. As you can see, the trend, the following, the approval, acceptability. You could see yesterday what happened. And the media carried the picture of the whole thing.
I read in the paper just this morning that Pa Adebanjo warned you not to welcome Tinubu.
Can he do that? Can he do that successfully?
But is it true that he warned you?
No.
So what happened?
He took a stand. And
He called you.
And I took a stand.
He called you?
No.
Or you
He took a stand. Wọ́n sọ̀rọ̀ nípa Baba Ayọ̀ Adébánjọ. He took a stand and I took a stand. That is, níbi tó wu Baba Ayọ̀ Adébánjọ ni bàbá lọ, níbi tó dẹ̀ wu àwọn náà làwọn náà dúró sí.
Called him?
I didn't call him. He didn't call me.
Okay, you didn't speak
Wọn ò pera wọn.
Sir, in Yoruba land, what is happening now? Adebanjo is endorsing
Obi.
Obi.
Bàbá bá parí ẹ̀.
Pa Fasoranti is endorsing Jagaban.
As you can see yesterday, it goes without saying that Jagaban is accepted and we approve of him. Obi has no stand in our mind at all.
Adùn àkàndá o, alákàndá mi mọ̀ rí.
Wọ́n lè bẹ ni wọ́n ti rest case mi. Obi have no stand in our mind, but Jagabanu, ohun tí Pa Fáṣọ̀rántì sọ káyìnú nínú tí mo play yẹn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bí àkàndá ọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, ọmọ tí ń sọ. Mímí ò tiẹ̀ sínú àwọn ọ̀jọ̀gbọ́n, at least èmi kọ́ ni mo rúpò nínú àwọn òmùgọ̀. I am a philosopher, a True philosopher, a real philosopher, a born philosopher.
Daddy, mommy, brother.